Ní àjọ Serendipity House Widow Foundation níbi tí wọ́n ti ṣe àkójọpọ̀ ní àárọ̀ títí òní. A rí àwọn nǹkan mèremère tí wọ́n ti ṣe. Èyí ni a wá wò pé kí a bá olùdásílẹ̀ àti olóòtú àjọ yìí sọ̀rọ̀ nípa àwọn ètò tí wọ́n ṣe ní òní. A fẹ́ kí gbogbo yín kí ẹ tẹ́tí kí ẹ gbọ́ ohun tí olórí àjọ yìí tí wọ́n ń ṣe, Olórí Yẹmisí Jayéọlá, tí wọ́n ti dá àjọ yìí sílẹ̀ láti bí 30 ọdún sẹ́yìn. Èyí tí wọ́n tún ṣe lọ́jọ́ ti tòní, ó tún jẹ́ àràmọ̀ǹdà fún wa bí a ṣe ń wò wọ́n, nítorí a lérò pé irú eléyìí kò tíì wáyé rí. Ṣùgbọ́n wọ́n ní ẹnu oníkàn là tí gbọ́ pọ̀n-ún, ẹnu ọlọ́fà là tí gbọ́ mutá. Gbogbo bí ó ṣe jẹ́, á jẹ́ kí ẹ máa gbọ́. Ẹ jẹ́ kí á bá wọn sọ̀rọ̀.
Ẹ káàbọ̀ sí Widow Center. Ẹ káàbọ̀.
Fún àǹfààní àwọn tí ó ti ń wò wá, nítorí òdú ni yín, ẹ kì í ṣe àìmọ̀ fún olóko tó bá ti di bí ọ̀rọ̀ widow care báyìí àti foundation irú eléyìí ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní àgbáyé. Ṣùgbọ́n àwọn èèyàn lè kọ́kọ́ bá yín fún ìgbà àkọ́kọ́, kí ni orúkọ gan-an?
Ayọ̀ Yẹ́misí Jayéọlá ni orúkọ mi, ní orúkọ ìgbéyàwó mi.
Ẹ ṣeun. Ìyá wa Ayọ̀ Yẹ́misí Jayéọlá tí gbogbo èèyàn mọ̀ sí Olórí. Ẹ ṣé. Tó ibi tí a wà yìí gangan, a fẹ́ kí àwọn èèyàn kí wọ́n mọ̀ pé ọ̀dọ̀ yín gan-an ni a wà, nítorí wọ́n rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn níbí, pé kí ló ń ṣẹlẹ̀ níbi tí a wà yìí gangan, níbo ni a wà yìí gan?
Okay, praise the Lord. Ibi tá a wà yìí ni ibùdó àwọn opó ti Serendipity House, Maryland, Ìkẹjà, Lagos, Nigeria. Ní ibi tá a wà yìí ni àwa opó máa ń wá fún ìtura nípa ti ẹ̀mí àbí ká jọ bára wa ṣeré. Ní gbogbo ìgbà, kò sí ọjọ́ tí opó bá wá sí ibí báyìí tí ò ní rí àánú Ọlọ́run gbà. Ó dàbíi pé wọ́n fi àánú yẹn wọ́n fi tẹ̀dó síbí ni lọ́dọ̀ wa. Serendipity, ìtumọ̀ ẹ̀, mi ò mọ bí mo ṣe lè sọ ní Yorùbá. Nǹkan tí ìtumọ̀ serendipity jẹ́ ni facility to make happy chance discoveries. Kéèyàn kàn dé ibì kan kó dẹ̀ rí àṣeyọrí. Nǹkan tí serendipity mean nìyẹn. Then Serendipity ló train mi. Is a United States academy. Àwọn ni wọ́n train mi. Mi ò dẹ̀ bẹ̀rẹ̀ foundation yìí láti máa wá orúkọ míì káàkiri. Torí ẹ̀kọ́ tí mo gbà láti Serendipity House, Illinois, ó jẹ́ kí n dúró di èní tó jẹ́ pé orúkọ organization wa lénìí náà jẹ́ Serendipity. The training is awesome. Bí wọ́n ṣe kọ́ mi, mi ò lè pàdánù ẹ̀ láéláé. Now, ètò Serendipity náà la dẹ̀ fi ń kọ́ra wa níbí báyìí. Ètò Serendipity kọ́ wa wípé ẹ fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run, ẹ make sure pé ẹ̀ ń lo Bible láti fi sọ̀rọ̀. Ẹ dẹ̀ make sure pé coffee àbí tea ó wà lẹ́gbẹ̀ẹ́ yín. Ìyẹn ni foundation 30 years ago. Wípé tá a bá ń ṣe breakfast fellowship, a ní láti jọ jẹun papọ̀. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo àwọn opó tó ń wá síbí lójoojúmọ́, lọ́sọ̀ọ̀sẹ̀ àti lóṣooṣù. Wọ́n ń bá Ọlọ́run níkàlẹ̀ tí wọ́n bá ti wá. But a dúpẹ́, ẹ káàbọ̀.
Praise the Lord. Tó kí wá ní ètò ti tòní tí ẹ ní fún wa?
Ètò tòní ó dá lórí wípé bá a ṣe ń ṣe rèé ní oṣooṣù àti lọ́sọ̀ọ̀sẹ̀ níbí báyìí. Kò jẹ́ ìyanu wípé à ń jẹ breakfast, àbí? Ìyẹn ò ń ṣe tuntun rárá níbí. All our meetings are sponsored. We serve breakfast and lunch. Thank God for the people who send this help. Àwọn tó ń ràn wá lọ́wọ́. Ẹ ṣé. Ní ọjọ́ Widows Day, báwọn widows ṣe pọ̀ tó, almost 600. A ti ṣe scarf fún 1,000 widows. Láti ọwọ́ àwọn tó ń ràn wá lọ́wọ́ ni owó yẹn ti jáde. Lọ́jọ́ Widows Day la fẹ́ pín àwọn scarf yìí. Kò sí bó ṣe yé mi Wípé ńgbà tá a parí ètò lọ́jọ́ yẹn, a gbàgbé àti pín scarf. Ó yé Ọlọ́run, ó dẹ̀ mọ bó ṣe máa ṣètò yẹn. Ni mo ṣe wò pé táwọn èèyàn bá wá síbí lénìí, a máa pín scarf yìí fún àwọn tó wá lénìí. Àwọn tí wọn ò dẹ̀ wá, a ti ránṣẹ́ pé àwọn groups wọn wípé káwọn náà wá. Scarf yìí á kárí for 1,000 widows, á kárí. Àwọn representative Other Widows Foundation, wọ́n máa wá gbà. You can see it's a lot there, and we still have more in the fashion center tí wọ́n ti máa kó fún kó yòókù fún wa. Àti launch ẹ̀ náà nìyẹn lórúkọ Bàbá àti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́. Ẹ ti rí i pé ṣe la ti gbé sórí. Ìbùkún ni orí mi fà mú báyìí, àbí ta ló rí ìbùkún? Ìbùkún ó máa máa tẹ̀lé mi báyìí títí láéláé ni.
Kí wá ló mú scarf yìí yàtọ̀ sí àwọn èyí tí a ti máa ń rí níta gbogbo?
Ah, scarf eléyìí, nǹkan tá a kọ sí ní Widows Daily Prayers. A máa ń pín ike ní party tá a sọnù tá a fi dáná létà. Kò sí ní tó last bíi prayer o, àdúrà sọ́lọ́run. Eléyìí yàtọ̀ sí a ti ń pín nǹkan souvenir rí, ṣùgbọ́n everybody ló mọ Serendipity wípé a máa ń ṣe fellowship. Ẹ jẹ́ ká wá complete fellowship wa láti fún ara wa ní nǹkan ohun èlò tó jẹ́ pé a máa tún fi gbàdúrà nílé. Ọlọ́run, orúkọ ẹ wà lára scarf yìí, ṣàánú fún mi. Mo ti gbàdúrà láàárọ̀ yìí, Ọlọ́run, mo ń retí èrè àdúrà yìí. Àwọn ọmọ mi níbikíbi tí wọ́n bá wà, ẹ bá mi ṣàánú fún wọn. Scarf widows kìíní ìyá wọn tó ràn wá lọ́wọ́ náà sanwó ẹ̀ o. Ọ̀fẹ́ ni fún gbogbo okó àbẹ́ sanwó. Kò dẹ̀ sópó tó wá síbí tó máa sanwó láti gbà á, torí pé àwọn èèyàn ni wọ́n fi owó ẹ̀ sílẹ̀ ní ìgbàgbọ́ wípé àwa opó àátún bára wa mú ní tó ó yàtọ̀ nínú gbogbo ohun tá à ń fún yàn. Dèríkà rice táwọn opó lọ ń sáré káàkiri fáwọn fẹ́ gbà, ẹjọ́ tán bá jẹ́ tán, ṣé kò ní tán? But scarf yìí ò ní bàjẹ́ lọ́wọ́ wa, kò dẹ̀ ní sọnù lọ́wọ́ wa, kò dẹ̀ sí nǹkan tó wà ńbẹ̀ ju orúkọ Ọlọ́run lọ. Ẹ jọ̀ọ́, scarf yìí, ẹ má sọ́dọ̀ Ọlọ́run o, kò sẹ́ni tó lè gbapò Ọlọ́run o. Scarf yìí kàn jẹ́ ká mọ̀ ìpa belong sí ẹgbẹ́ kan tó yẹ pé a ní scarf tá a fi ń ṣe àdúrà. Scarf yìí kì í ṣe Ọlọ́run, ṣùgbọ́n orúkọ Ọlọ́run wà lára ẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Àkúgbà èmi ti lò ní ìsìn, kódà ó máa wà lórí mi tí ń fi sùn ni. Dẹ̀ tó wá dalẹ́, ó wù mí mo fẹ́ fi sùn, máa so dáadáa sódà pillow ní yọ. Is anytime ni ẹ lè lò ó, anytime ni ẹ lè lò ó. Ọlọ́run á dẹ̀ dá wa sí lórúkọ Jésù.
Tó lẹ́ẹ̀kan sí i, a fẹ́ kí ẹ dúpẹ́ lọ́wọ́ bí ìgbà wo àti àwọn àkókò wo ni wọ́n lè máa lò ó sí tó àwọn tí ó jẹ́ alátìlẹyìn àti olùrànlọ́wọ́.
Ah, wọ́n pọ̀.
Ọ̀yá.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tí láti 17 years ago tọkọ mi ti kú, tí wọ́n ní àwọn máa dúró tì mí. Ẹni tó fún mi ní 10,000, 5,000, oore ló ṣe o. Ẹni tó sọ pé gbogbo oúnjẹ tẹ́ ẹ máa jẹ lóṣù yìí, òun máa fowó ẹ̀ sílẹ̀, oore ńlá ni wọ́n ṣe, torí mi ò ní owó tí mo fẹ́ fi ṣe. Àwọn tó sọ pé gbogbo program wa lọ́sọ̀ọ̀sẹ̀, lóṣooṣù, àwọn máa máa fi owó ránṣẹ́ fún bá a ṣe jẹun, eré bá a ṣe jẹun lé ní dinner roll and fried egg, àbí? Owó mi kọ́ o, àwọn kan náà sọ pé olórí for your breakfast fellowship. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ ń kó oúnjẹ wá síbí, gbogbo ẹ̀yin tẹ́ ń káṣọ bàtà, everything tẹ́ ń kó wá síbí, ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run mọ orúkọ yín, ó mọ ilé yín, ó mọ ilé iṣẹ́ yín, ó mọ bó ṣe lè bùkún yín. Èyí táwa opó lè ṣe fún gbogbo ẹni tó ń ràn wá lọ́wọ́ ni wípé Bàbá God, owó wọn ò gbọdọ̀ dín, iléeṣẹ́ wọn ò gbọdọ̀ bàjẹ́, àwọn ọmọ wọn láti jẹ́ ọmọ alálùbáríkà, so that bí wọ́n ṣe ń ràn wá lọ́wọ́ kí igi owó kó máa so nínú ayé wọn. Bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù Kristi Olúwa wa.
Today is a special day and it's Beraka Day. That's why this thing had to be launched today. Beraka Day, the day of praise. It was the year my daughter died.
That 4th of July came. About one year, abi? Because it is called Widow's Prayer Scarf. Today, by the grace of God, we are going to ask God to bless sponsored prayer scarf. The prayer scarf is meant for only widows. Whoever is not a widow must not use our prayer scarf. It's a lot of money to do this. We did about 800 and something, so that every widow who comes here will get a scarf. We have to cut it in a way that it will go round. This widow's daily prayers, if you believe in the word of God, your prayers will be answered. Timely. Stretch forth your hand and say that it shall be so.
It shall be so.
Me, this scarf, if I have to wear it out, it will not be to a party. It will be to the church prayer meeting, because the prayer will bless it more. Then you can wear it at night when you are not happy. Because what is in this prayer, what is on this scarf, was ordained by God. This prayer scarf has been on my mind for over 2 years. Pé Ọlọ́run, mo fẹ́ ṣe scarf fáwọn widows. Please help me. And it happened. I'm so happy. And it happened. I don't mind wearing this scarf every night because it carries prayers. It carries prayers that I believe God will answer. Bose, hold this scarf like this. Shola, read it. Oh yeah, Shola, get up and read it. Let everybody hear.
Isaiah chapter 54, verses 4 to 5. Do not be afraid. You will not be put to shame.
Amen.
Do not fear disgrace. You will not be humiliated.
Amen.
You will forget the shame of your youth.
Amen.
And remember no more the reproach of your widowhood.
Amen.
For your Maker is your husband.
Amen.
The Lord Almighty is his name. The Holy One of Israel is your Redeemer.
Amen.
He is called the God of all the earth.
Amen.
Widow's Daily Prayer. Dear Heavenly Father, husband of lonely widows, thank you for being my strength in the midst of loss and needs. Comfort my heart each day and fill the emptiness with your peace. Guide my steps, renew my hope, and help me trust in your perfect plan.
Amen. Amen.
Surround me with your love and remind me I am never alone.
Amen. Amen.
Bless all that belong to me.
Amen.
In Jesus' name.
Amen.
Heavenly Father, in the quiet moments where I stand alone, remind me of your presence that fills every space. Grant me the courage to declare, though none go with me, still I will follow.
Yes.
When loneliness creeps in and the path you set before me seems deserted, donated by Serendipity House Widows Foundation Carers.
I believe that when we tie this prayer, the angels of God will surround us. This prayer has covered our children and all the things that we do. So I want to thank all our sponsors that provided money to give us this after food and drinks and the gifts we collected. Thank God that we have a spiritual scarf to go with it. And may God bless their homes also.
Amen.
They will not regret that they gave us this scarf.
Amen.
In the name of God the Father.
Amen.
And of the Son.
Amen.
And of the Holy Spirit.
Amen.
And don't forget, the people that gave us this scarf is written under the prayers, donated by Serendipity House Widows Foundation carers. It is their money that provided this also. So whenever we tie this scarf, me every night I will tie it. That's why there is rope there. You will tie it very well so that bó o bá ń jarun pa kò ní jábọ́. Àbí?
Yes.
Another place you can take it to me immediately. You know, you need to back up your prayer with faith. That's the theme of today's Woto Woto. God, I want you to do this for my son. I believe that you can do it. Do it for me in Jesus' name. If you trust that you want to chat somebody and the chat will reach that person in America, why do you think God cannot hear your prayer? Please apply God to all the devices that you are using. If the devices are working, God can work better. Ṣebí wisdom ẹ̀ náà ni gbogbo fóònù tá à ń lò àti gbogbo kìíní. And every widow here that thinks she's an illiterate, please learn some things. When they are, go to groups where they speak English so that you can learn there. Our English language can be challenged. So that when they say something, you can ask. Ẹ jọ̀ọ́, kí ló sọ bẹ́ẹ̀? They said something, ẹ jọ̀ọ́, ẹ repeat it, ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó ń sọ yẹn mean? That is getting knowledge. That is getting knowledge. Me, I'm still learning. I'm still learning. Me, as I'm holding this scarf, I have never used it on my head. This one that I'm holding, I will take it as my own. I'm just showing you the benefits that you can get from it. You can wash it. You don't need to iron it. But, eh?
And anoint it.
Yes, you can anoint it. Me, I believe that as I'm holding this scarf, hey, goodness and mercy shall follow me all the days of my life, and I shall dwell in the house of the Lord forever. The house of the Lord means that you will be where God lives, where God stays. If you know the devil is in a place, don't go there. If you carry the name of God, don't go to where devil is. So this is done in the name of God the Father, And of the Son, And of the Holy Spirit.
Amen. Amen.
See how it looks on my head. I'll give you your own, don't be in the hurry. Hey, what are you thinking? Yes. And that we tie it so well that nothing will happen to. That's why I put rope. Some people will say their head is too big, they need more hand. That's why I put rope. See, who will snatch this from me? This is our prayer scarf.
Beautiful.
Do I look beautiful?
Yes.
So today, you can say you want pink.
Choices.
You can say gray or purple. You can see.
My car.
We have the pink. We have the purple.
And
And we have
the gray color.
The gray color. Some people are whispering to me that they want gray. Àwọn coordinator, they want gray. So come and take your
Gray.
Yeah.
Yes, white.
Hmm?
White,
Thank you very much.
Ash color.
Okay, people who want pink, can you rise? So you have your scarves. Congratulations, wear it. Put on your head. Put on your head. Okay. If you
Bẹ́ẹ̀ kọ́.
Ẹ
The camera.
Ẹ face camera. Aha, thank you very much. Yes. So you see how beautiful are. Some people can even tie it in front. That's wonderful. Can you see? You are wearing blessing. You are wearing favor. Amen. You are wearing the goodness of God. Amen. You are wearing breakthrough. Amen. You are wearing miracles. Amen. See as it fits your something. And it was it's very nice.
Thank you.
So thank you very much. Let's have our seat.
Very much, ma, for the great job you are doing. The day of our anniversary, it was a beautiful day. It was nice, came out beautiful well. I even sent her a text that congratulations, it was a success. Came in this morning again, what I have seen so far, I'm so overwhelmed. Like the love we showed to our dear sister hurt me. Glory, God bless you.
Amen.
God will bless you.
Amen.
I'm happy about it. And God will continue to enrich you more.
Amen.
Favor you more.
Amen.
And all of us today.
Amen.
God will not make us beggars.
Amen.
All of us will excel.
Amen.
All of us will walk.
Amen.
Bishop, my talk now will shed tears.
Thank you. God. So if you are happy to be here today, just say hallelujah to God. Hallelujah to God Almighty.
Hallelujah.
Hallelujah to God Almighty. This month we shall receive heavy miracle.
Amen.
Not a slim miracle. Tell God, I want a big miracle. A heavy miracle. Heavy, heavy, heavy that you cannot handle. Ṣé ẹ gbọ́ tí mo sọ? Heavy, heavy miracle. God, if you give me heavy miracle, also give my children. Hey, also give my children. Let them receive success, breakthrough from people. Oh, may the earth favor us.
Amen.
May Mother Earth favor us.
Amen.
May the heavens favor us.
Amen.
Let our children call us and say miracle has started.
Amen.
So shall it be.
Amen.
In the name of God the Father.
Amen.
And of the Son.
Amen.
And of the Holy Spirit.
Amen.
Sit down. Yeah, said she is in trouble, and I said we are going to give her money. Whatever is in this envelope is to support her. On behalf of all the widows here, On behalf of all the widows here, so it is the widows that have given you this. You will not see problem again.
Amen.
What will make you run back that you don't have money will not happen.
Amen.
We will continue to support ourselves.
Amen.
And what happened to you will not happen to them.
Amen.
Will not happen.
Amen.
So, in the name of God the Father and of the Son and of the Holy Spirit, as this money is reaching your hand, may God multiply it.
Amen. Amen.
You need to do this, so shall it be.
Amen.
In Jesus' name.
Amen.
Last week, when I lost my brother on my bed, my son hold my phone, run come give me, say somebody call me, say I should come here. I said, ah, now we don't meeting. For long I don't go there, will not go. My son said, go now. You know why they call you? She come give am phone. She follow me. To behold, I did not bath. I just get up, wash my face, wear cloth, come here. You people honor me in the way that I don't expect.
Yes.
I give God the glory. I want to thank you very, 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 very much. Apart from what you are giving me today, money is nothing. Life. You touch many lives in this ministry. Even though I didn't come, I'm hearing about it. You understand? What you are doing for me is not in vain, and it will not lose. Amen. Even though I'm looking for another new combination, even though I go far, anytime I have enough, I will be here. Because I cannot say I will not come because of one thing or other. God will give me Later times they come.
Amen.
You people do a lot of things. This morning, it moved along, but that money be my own. The love that people give for me, that's what I accept. And I pray that may that love continue like that in Jesus' name. This ministry will not fail.
Amen.
It will stand still.
Amen.
It will grow more than this in Jesus' name. As you people honor me, God will honor every one of us in Jesus' name. Amen.
Amen.
Thank you.
Thank you so much.
God bless
God bless you. You are how old now? 26. She became a widow 4 years ago. Eh? 5 years yesterday. She became a widow when she was 21. She's our youngest. Orí mi dẹ̀ ń dìde. Ní orúkọ Jésù, God will brighten your path in the name of Jesus.
I just want to use this opportunity, though I'm not a public type, but I just want to use this opportunity to say thank you to Mommy and every other management that have been supporting since when I started this place. Though the person that brought me here is the Auntie Mary, late Auntie Mary. So I'm not, because of what happened, me, I really don't like the name widow.
Ah, this is very
So I used to, whenever she says something, but when I came here, I was really consoled when I saw how people were coming together, hearing some testimonies, some people that when I even know some people, one woman that shared that was her four children in school. So it really consoled me. I was like, that means it's not even only me. So I really find consolation here, and since then, every other person, I really benefit a lot from there. Apart from material things, wisdom, just what give me Apart from, yes, I've received a lot, both grants, encouragement, words, support, some things here.
And money. And money. Grants.
I found encouragement from people that talk to me. Their words alone give me a big support. I want to use this opportunity to say thank you to every one of you that has been in one way or the other, being a supportive hand to me. Though I have not been coming out due to I do some program every Saturday, so it's only Saturday I do go out and I'm not really.
She just finished her degree, abi? Thank God.
Hallelujah.
Congratulations. Congratulations. Ẹ pàtẹ́wọ́ fún ọ. Congratulations. So, kò sẹ́ni tó wà ní tó máa sọ pé kò gba staff, àbí?
Olúwa ò ṣe, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fún orúkọ mi ní Fúnmilọ́lá Fatai. Foundation member àti jàǹfààní rẹpẹtẹ. Àǹfààní gidi la jẹ níbí báyìí. Màmá wa yìí ń tọ́jú wa gan. Ó ń náwó fún wa, ó ń fún wa ní jíjẹ, ó ń fún wa ní mímu. Kò sí wàhálà kankan rárá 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 rárá. Ó ń tọ́jú wa gidigidi. Ọlọ́run kó bá wa ràn lọ́wọ́. Ọlọ́run kó bá wa pe aláàánú ńlá wá fún un. Kó rí ṣe, kó rí ná, kó rí lò. Kí nǹkan kan má ṣe àwọn ọmọ àtàwọn ọmọ ọmọ ẹ̀. Kí gbogbo wọn kán rí ṣe, kán rí jẹ, kán rí mu. Olúwa ò ṣe.
In here now, this group here have really helped me widows. Then I never liked the name widow in the quote, and I've not been cool with that name. I thank God the person that brought me here dragged me, and I will tell you for free that I've learned a lot. With this group here, I've gathered a lot of information. There is a lot of things I don't know. Even then, I was afraid of even being alone. I don't come out. I'm afraid of what people will say about me. I'm afraid of what will I, how, I didn't even know how I will start life. But to the grace of God, from this gathering, I was able to be strong. I learned how to be strong, how to be outspoken, and how to be courageous. So this group is for everyone because it will help you to guide you and also give you a way to follow, because if you're alone, loneliness is very, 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 very bad. I can tell you that. And you need somebody, and you need some group where you can belong that will advise you and lead you to the right path. So I will tell you that widow is not a curse. Please just don't be alone and try to be in a group that will help you out. Thank you very much and God bless you.
Ṣé àwọn nǹkan kan tún wà tí ó jẹ́ pé ẹ fẹ́ láti inú àjọ yìí tẹ́ ń wò pé tá a bá tiẹ̀ rẹ́ni ràn wá lọ́wọ́, a fẹ́ nǹkan báyìí, a fẹ́ nǹkan báyìí, a fẹ́ nǹkan báyìí?
Nǹkan tá a fẹ́ pọ̀. A ti ra ilẹ̀ 1 acre sí Mòwe 5 years ago, ṣùgbọ́n every time tá a bá dórí ilẹ̀ yẹn, ó wà lọ́kàn wa. Tá a bá dé abẹ́ ẹ̀ tí lọ, ẹ ti lọ. Àwọn tó ti lọ sórí ilẹ̀ yẹn nawọ́. Aha, ẹ nawọ́. Ah, Olúwa ṣeun. Tá a bá débẹ̀, a ti mọ̀ pé a lè kọ́, a kàn ń lọ ọbẹ̀ ni, a lè kọ́. Ibo la ti fẹ́ rí owó tá a fẹ́ fi kọ́? Ẹni tí Ọlọ́run bá ràn lọ́wọ́ gidi gan tó rò pé òun lè kọ́ ilẹ̀ yẹn fún wa, ká 500 bed apartment kán jọ̀ọ́ kọ́ fún wa, káwọn opó yé sùn ní ṣọ́ọ̀bù nínú ọjà. Àwọn opó tó ń lé káàkiri, tó ń lé àwọn àtàwọn ọmọ wọn, wọn á ríbi dé sí pẹ̀lú àwọn ọmọ wọn. Ẹni bá dẹ̀ sọ pé òun ní ilé tó tóbi tó lè fi ṣe legacy, orúkọ wọn ló máa wà ńbẹ̀, donated by Sir Dr. Chief, orúkọ wọn ló wà ńbẹ̀ pé donated to Serendipity House, a shelter. Ọlọ́run Olódùmarè á ṣe é fún yín, á dẹ̀ pèsè fáwa náà. A nídìí bọ́ọ̀sì. Ojoojúmọ́ làwọn èèyàn ń di widows, tí widow tún ń ṣàìsàn, a máa need láti lọ orí àìsàn náà ní bọ́ọ̀sì tá a nígbà kan, orí àìsàn ló bá lọ. A nídìí bọ́ọ̀sì tá a máa fi lọ káàkiri, bọ́ọ̀sì tó máa gba 20 widows àbí 30 widows. A fẹ́, kò nídìí kó jẹ́ tuntun o, bó jálòkù ni tó ń ṣiṣẹ́, á gbà á, ẹ wàá rí iṣẹ́ tá à ń ṣe ju bẹ́ẹ̀ ṣe rí yìí lọ. A dẹ̀ nídìí ìrànlọ́wọ́ lóṣooṣù, lọ́sọ̀ọ̀sẹ̀. A nídìí yẹn. Ọlọ́run á dẹ̀ máa ran ẹ̀yin tí ẹ fẹ́ ràn wá lọ́wọ́. Àwọn opó, àgbàdo ká máa pọ̀ sí, àgbàdo ká máa pọ̀ sí, bọ̀ tó bá ṣẹlẹ̀, kò sí tí a fẹ́ ṣe sí i. Ṣùgbọ́n wọ́n ní kí ọwọ́ wa kó má sálẹ̀, ká ṣáà rí nǹkan tá à ń jẹ tá a dì mú. Àwọn opó kan wà tá a sì máa ra máṣíìnì iṣẹ́ tán kọ́, tá a máa rà fún wọn. A máa gbé lẹ́tà jáde tó bá yá lórí gbogbo yẹn. Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Tí wọ́n bá wá fẹ́ kàn sí yín, Níbo ni wọ́n lè pè yín sí?
Website wa, phone number wa wà ńbẹ̀. A dẹ̀ wà ní Maryland bus stop. It's on the building. Serendipity House Widows Foundation, God's Wives International is on the building of this house, and wọ́n lè pè wá sórí telephone number tí Yoruba TV náà mọ̀, 08033285737, 08033285737. Ẹ ṣé o.